Simoni on this one. Hey. Okay. Okay. Somebody say Baba ẹ ṣé o. Oh.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́ bàbá.
Somebody sing, somebody shout to the Most High.
Ẹ ṣé, àdúpẹ́ bàbá.
Oh. Torí fẹ́ ta ni a fi wà láàyè. Ọlọ́run tó dá ọ̀run àtàyè. Òun ló ń pa wá mọ́nú ewu òru. Kò jẹ́ kí ìjì gbé wa lọ, kò jẹ́ kí ikú ó pa wá. Kò jẹ́ káyé rí wa gbé ṣe. Àdúpẹ́ sà.
Ẹ ṣé, àdúpẹ́ bàbá.
Ọpẹ́ ọjọ́ ìbí là ń dún o.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́ bàbá.
Abalẹ̀ gúnyán, abalẹ̀ tẹ̀bà, Ọlọ́run oníjẹ́.
Ẹ ṣé, àdúpẹ́ bàbá.
Kìkì ọpẹ́ ló ń jẹ bàbá mi lọ́rùn.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́ bàbá.
Ah. Happy birthday to you, Olúmídé Ògúnlẹ́yẹ, Popsi Daniel, ọlọ́jọ́ ìbí òní. Dádì Oyin Kọ́sọ́lá, bàbá David, Popsi Emmanuel, olóríire, Ọlọ́run wà pẹ̀lú ẹ tilétilé. Ó dúpẹ́ oore àná, ó dúpẹ́ oore èṣí, ó ń dúpẹ́ oore ìgbà gbogbo, ó ń dúpẹ́ oore ọdún tuntun tó dẹ́sẹ̀ wọ̀nyí. Àwa dẹ̀ ti mọ̀ wípé wá ríre gbà o. Olúmídé Ògúnlẹ́yẹ ń ṣọpẹ́. Ah.
Ẹ ṣé, àdúpẹ́ bàbá.
Oore rírí jẹ rírí mu lórí ayé rẹ̀ pọ̀pọ̀ kò láfiwé. Ọlọ́run.
Ẹ ṣé, àdúpẹ́ bàbá.
Ọlọ́run máa gbògbó lọ lórí ìrọ̀lọ́jọ́ ibi o. Ọlọ́run.
Ẹ ṣé, àdúpẹ́ bàbá.
Olúmídé Ògúnlẹ́yẹ o. Bá mi tọ́jú Mrs. Abọ́sẹ̀dé Òtòsí pẹ̀lú Bọ́láńlé Mọ̀rúfàt Ògúnlẹ́yẹ. Àwòrán nọ́rẹ́bù Olúfẹ́mi Fọláyò. Ìwọ̀n ìtọ̀rọ̀ tọ́jú Bọ́lá hàn Làwálì. Ó bá mi tọ́jú Abíṣẹ́gun Làwálì. Àwo tó sìn Ògúnlábí mi ò finest. Àwòjò òjò Jamiu o. Gbogbo wọn ló sọ wípé Olúmídé o. Happy birthday, many happy returns of the day. Long life and prosperity in Jesus' name. Ọpẹ́ làmú wá fọlọ́run gbọ́pẹ́ wá bàbá.
Ẹ ṣé, àdúpẹ́ bàbá.
Èyí yẹ ògo yẹ ọ bàbá mímọ́ gbọ́pẹ́ wá o.
Ẹ ṣé, àdúpẹ́
Ọpẹ́ ọdún èṣí tó lọ la mú wá, Ọlọ́run tẹ́wọ́ gbọ́pẹ́.
Ẹ ṣé, àdúpẹ́
Ó yá gba ìgbà ògo Jésù Olúwa wa.
Ẹ ṣé, àdúpẹ́ bàbá.
Ògúnlẹ̀yẹ Olúmídé ń fọpẹ́ fún Ọlọ́run bá.
Ẹ ṣé, àdúpẹ́ bàbá.
Olúmídé Ògúnlẹ́yẹ o. Happy birthday to you, Olúmídé Ògúnlẹ́yẹ. Happy birthday, many happy returns of the day. Long life and prosperity in Jesus' name. Simoni on this one. This one. Yeah.